Máa ṣe rere, ayé mi máa ṣe rere. Báyé ń gbógun ẹṣẹ́ máa hùwà rè o. Báyé ń dì. Ẹ ṣá máa hùwà rè. Báyé ń dìtẹ̀ ẹ ṣá máa hùwà rè. Àbáfàbọ̀ fóníṣẹ́ owó ti dá mi lójú. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni yóò gbẹ̀dá là. Báyé ń gbógun ẹ ṣá máa hùwà rè. Nàìjíríà, which way are we going?
Ẹ kú ilé.
Nigeria, which way are we going?
Ibi rere là ń lọ.
Military men to rule our nation at all times.
Àwọn ò tiẹ̀ rule ẹ̀ mọ́.
Politicians, there are there
Politician ló dọwọ́ wọn báyìí.
to practice democracy in the way it should be done. Let's get together and do things in common.
Let's get together and do things in common
The benefit of our nation incoming generation.
for the benefit of our nation and the incoming generation.
Twice before we Let's think twice before we move.
Let's think twice.
Ẹ má sọ pé mo dáràn ẹnu, tọ́kí mo sọ yìí mo dúró. Olóòótọ́ ìmọ̀ ilẹ̀ ni.
Ààrẹ Babalọ́lá, mò ń bọ̀.
Torí jọ ìjọpọ̀ ọ̀hún ń bọ̀ o, ta ó jọ pàdé rojọ́. Bàbá gbọ́ ìwà dájọ́ o.
Ẹ káalẹ́ ẹ̀yin tèmi ní Nàìjà. Ẹ̀yin tèmi l'Amẹ́ríkà, ẹ̀ mà káàsán. Báwo ni weekend ti yín o?
Ẹ ṣayé, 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 ṣayé.
Ṣó ń lọ dáadáa?
Ẹni ayé bá
Nàìjà ń kọ́? Ṣó ṣe jọ́mjọ́m?
Ṣayé, ṣayé.
Ọlọ́wọ́n ọba mi náà ló jẹ́ ká pàdé láyọ̀ àtàlàáfíà lọ́jọ́ tòní, ká máa kí pé ọba àwọn ọba ó ṣe é. Tí ì bá ṣòun. Tá la wá? Ọjọ́ Thursday mo lápàdé lọ́jọ́ Sátidé. Ọlọ́run tó jẹ́ ó ṣeé ṣe ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí ijó bí ijó ló ń ṣe mí. Ẹ lórí ìdúró mo wà. Fàájì ni. Mo ti ní kò sáàyè fún rònú. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa nẹ̀. Ọmọ yín, ọ̀rẹ́ yín ọ̀hún rèé. Àbúrò yín. Olólùfẹ́ yín. Ọlákúnlé David. Tí gbogbo ayé ń pè lọ́mọ ológo. Ọmọ ológo ilé yín ò ní dòkú. Ògo yín ò ní wọ̀kùnkùn. Lágbára Elédùmarè. Ètò wa náà rèé tá a pè ní láyé ọjọ́ sí. Mo jẹ́ ká jọ máa rán ara wa létí ni. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Rán mi létí díẹ̀ nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tí gbogbo wa jọ ṣe nígbà tá a wà ní kékeré.
Àyìndé òkú ọlọ́pàá.
Ẹ̀yin tèmi, mo rí yín bẹ́ẹ̀ dúró rè.
Òbí òkú ẹyẹ wà.
I no dey do white.
Wọ́n ṣe mọ̀ ìbọn o.
Nífẹ̀ẹ́ mi. Ààrẹ Babalọ́lá Babátúndé. Yẹmí Táíwò Àlàbí. Àbúrò mi pàtàkì pàtàkì all the way from South Africa. Kenny Emmanuel George.
Ẹni pé yan lẹ́gbẹ́.
Màmá pè é ní wíníwíní lójú orogún.
Bàbá ọkọ níta wò bá.
Èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Àgbàwé tó lọ.
Ọ̀bẹ kìsì bẹ́ kọ́sọ́ wọlé alákìísà ọ̀sọ́wọ́dún nígbà aṣọ.
Bọ̀ ni ó kò ní.
Èjì ọ̀là. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Bómi kí n bẹ́ẹ̀ relé.
Orí ń bẹ.
Kìmí kí n padà lẹ́yìn ẹ̀. Ọmọ wọn nílùú Ìbàdàn. Ìbàdàn àjòròsùn. Èjì rẹ o gbọ́dọ̀ sanwó orí kì í.
Ẹlẹ́nu Alájí àgbà.
Ee, Ìbàdàn àjòròsùn. Ìlú Ògúnmọ́lá lódòdó kẹrù lójú ogun.
Irú Àyìndé mo dé o.
Ìbàdàn àtàgé ọlọ́mú òrù.
Yọ.
Àti báwọn àti báwọn.
Music and
Ibi tó lè ti ń jàre olóhùn. Ẹjọ́ ṣẹ́ bá rí kinní tí mo gbé bì. Ìwọ náà ṣe àgbè bẹ̀rùn. Moving on. Adékọ́lá Ridwan Ẹ̀gẹ́.
Orin tí wá fọ́ ọkọ yọ òye pọ̀ ní ìfẹ́.
Olórí Sáyọ̀ Abọ́dúndé Òjó.
Somebody.
Yàtọ̀ sí ti wóróworó.
Ààrẹ Babalọ́lá mórí ẹ̀ ń bẹ̀.
Ẹ máa fi bára ìdáwọ́.
Ọdún Ayọ̀ Táíwò Murak. Murak.
Ẹ má borí ojú.
Olóyèdè Olúwaṣógo. Àwọn ti CPEC.
Àwọn èrè àtọ̀pọ̀.
Bàbá mi ń kọ́ ń bẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run pàtàkì pàtàkì.
Mẹ́kú lẹ́dà.
Akínbíyì Mark.
Mẹ́ká fún wọn kéré sí.
Fàmì orí orin wọn ò ní gbẹ lórúkọ Jésù. Abẹ́ irun wọn làwọn gbà kọjá.
Wọ́n ìbọkùnrin lò.
Ṣógó Àsáìtì.
Ìṣàrọ̀bà.
Rán mi létí díẹ̀ lára àwọn nǹkan tá a ṣe ní 98 99.
Èmi ò rágbára kan tó kọjá.
Láyé ọjọ́ sí la pètò. Ẹ gbọ́gbà tó rìn jáde bolẹ̀ wà.
Ìdágbára kan
Eléyìí ni mò ń lò fún yín báyìí. Ti late Chief Doctor
Aṣáwòrán ìlà ìṣàlá.
Sikiru Ayinde Barrister ọmọ Agbájélọlá.
Pé láwùlà wà láwùwàtà.
Tí wọ́n pe táìtù ẹ̀ ní Fantasia Fuji. Bẹ́ẹ̀ dẹ̀ pé ní Fuji Fantasia náà. Ó lọ papọ̀.
Wàtà ìlà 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 ìlà.
Èjì rẹ sọ pé nice happy mood bro. Much love for you. I love you so much, my brother.
Oúnjẹ wọn ni lọ́yà kọjá ẹ̀ lódò.
Títí Láyọ̀ ọmọ Àlàbí all the way from Turkey, I sight you over there.
Ìlú tó ní ìsìnà tó tó má lè.
Ààrẹ Babalọ́lá, à ń bọ́ sórí ètò lọ.
Oúnjẹ wọn mọ́ àlárọ̀.
Ó ní hùn ẹ̀gbọ́n.
Pẹ̀lú ìbòrá.
Indeed láyé ọjọ́ sí.
Ìwọ ọmọ odò ọba.
I did back in the days at Ojo Express. Ha!
Ẹni sọ̀rọ̀ mi láì dá.
Gakios bread. Gakios bread. Gakoi, wàá ṣeré. Gakoi bread. Gasabulu. Yay! Láyé ọjọ́ sí. Ọlọ́run ògo ni forúkọ rẹ̀. Àwọn tó mọ̀ mí dédédédé rè. Bẹ́ẹ̀ ni mo tẹ́yìn. Àtẹ búrẹ́dì. Àdàsàbúlù.
Òun bàjẹ́
Ààrẹ Babalọ́lá inbox mo fẹ́ gba nọ́mbà ẹ̀jọ́. Ah, ó rán mi létí.
Lọ́sọ̀ pé o.
Wàá ṣeré. Ẹ́ kúlẹ̀ ẹlẹ́yin.
Ẹni tó fẹ́ yá tó ṣubú pẹ̀lẹ́.
Wàá ṣeré. Ààrẹ Babalọ́lá ò gbọ́dọ̀ sá lọ o.
Òun lọ ṣe.
Já sọ̀rọ̀ lẹ́yìn ìsìn.
Wọ́n wá ní kẹ́rọ̀ ó.
Akíntúndé Oyèdèjì.
Ajá kò sí ìta ẹ̀dùn ní ọ̀pọ̀n.
Adéyẹ Jésù Olúbùnmi Isaac.
Yọ pàǹdà.
Ènìyàn Ọlọ́run.
Fọwọ́ lẹ́rọ̀ òun.
All the way from Chicago.
Pàtẹ́kì àtàjà ẹ̀ràn òkò.
Nífẹ̀ẹ́ mi. I no dey do why.
Ẹ̀ràn òkò.
Yẹmí Táíwò. Òṣè. Ẹ káàbọ̀ àti dé. Nífẹ̀ẹ́ mi, ẹ̀mí dèjẹ̀.
Wọ́n sọ̀rọ̀.
Mo màmá ń búyàn.
Tóbi tó kúrú.
Àmọ́ mi wálé ní.
Ọkọ̀ fún bọ́.
Ní ìmí èbú mi dáadé.
Oyún fanda. Ìbátẹ̀rẹ̀ ló ọ̀dà fún ọmọ dípò. Kò sẹ́ni tí ló ṣubú tẹ̀wọ́. Jọjọ́ nípò náà máa gbà pẹ̀lú ṣáwá. Nígbà yóò gbé. Ọ̀rọ̀ rẹ̀
Wọ́n náà gbé bọ́dí ẹ má lẹ bọ́dì mọ́lẹ̀.
Kódà àbúrà kódà.
Bó ṣe ń jó sáńkú ni kó máa ju
Kódà sí gbogbo wọn yẹ.
ni kó máa ju bọ́dì.
Orí ń bẹ lẹ́nu alájí àgbà.
Ó wà nílẹ̀ bíbá ní àwọn orin ọjọ́ sí.
Olówó ọdún kan ọjà lé ògbádùn.
Olówó fẹ́ ṣọlẹ́yà.
Orí tí kò pa kúrò ládùúgbò olówó.
Lẹ́kan Agárá. The best travel and tours.
Ó jẹ́ sára pé jẹ́ mọ́wọ́ kò jára lé ògbádùn. Kò sọdún jẹ́jẹ́. Kò tẹ́ pamọ́ sẹ́ òyì ọdún. Màálù ní ọ̀pá.
Kẹ́hìndé Olúwakẹ́mi.
Wà kò bọ̀ láti ogún ọdún sẹ́yìn.
Lioness Olúwatósìn.
Lówó tún sí tún bẹ́ẹ̀.
Bí wọ́n bá lioness, èmi náà lion.
Gómìnà ó ní kí gbogbo aráyé ò kí wọ́n bá èsì rẹ̀ ohun
Làwọn Káyọ̀dé Kazeem.
àgbà tó máa ilé
Ẹ máa kú weekend. Bàbá o.
ìtura ẹni tó yóò bá ẹni ebi pa òun lórí asán bá ń sá.
Bello Akim Chuba.
Ọ̀rọ̀ kò yí dá.
Amabella's place. Ẹ káàbọ̀, ẹ bá ń ṣe ẹ bá mi ṣe ẹ jẹ́ gbogbo àwọn èèyàn jẹ́ gbádùn kínní. Kán máa rántí láyé ọjọ́ sí. Ṣé ẹ rí àwọn eré tá à ń ṣe? Mo bóyá kí n lọ síbi àwọn aṣọ tá a wọ̀ ńgbà yẹn. Ẹ máa rán mi létí àwọn tẹ́yìn náà bá wọ̀ ní gbogbo middle 90s.
Má kò lè lómi nínú pẹ́rẹ́. Ṣẹ̀wárẹ̀ nù
Òrófó ni yóò pòròfó.
Inú ẹ̀yẹ ó dá mi lójú. Kórópó tó bímọ mẹ́ta.
Yóò dára lé ó gbádùn.
Lónílé òun kún ṣọjọ́. Ẹ̀jẹ̀ àrọ̀ létí kọ́lé lówó nínú fíìmù kòtò ọ̀run.
Ah, fasting lọ dáadáa.
Bímọ mẹ́ta
Dáadáa, mo ti gba ẹyọ kan àtàbọ̀ lénìí.
gbádùn.
Kazeem wọn mò ń sọ fún un.
Ìyàwó ẹ̀ kó wọn tó káyé. Ẹni tó bímọ òun dunnú.
Samuel Olúwaṣíjìbòmí Bello. Olúwaṣíjìbò gbogbo wa o.
Àwọn àpapọ̀ ẹyẹ pẹ̀lú ọkùn.
Títí láyọ̀ ọmọ Àlàbí. Ọmọ Àlàbí.
Ìdáyé.
Ẹ bá mi share program yẹn, jẹ́ káwọn èèyàn náà kàn jẹ́ ìgbáládùn ẹ̀.
Tó gbà sí báyé.
Gbogbo àwa tá a lọ ààrẹ mi ṣe.
Pé tí iṣu ẹni bá àfọwọ́bò yàrá yé.
Ṣé a ti darí wọlé? Bẹ́ẹ̀ ṣe fẹ́ sùn. Ẹ wà lórí bẹ́ẹ̀dì yẹn máa gbọ́.
Kò pẹ́ kò di.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo data tẹ́ fi ń gbọ́.
Òyìnbó yìí tí wọ́n dájọ́.
Lórúkọ Olúwa àwọn ọmọ ogun.
Ẹ bá mi ta ká sórí sọ̀mọ́.
Iná ò ní tọwọ́ yín.
Dàgbà ẹnu wa ò ní pa wá o. Ẹ sọ pẹ̀lẹ́.
Wọ́n yọ pé Yẹmí tèmi tọ́pẹ́.
Ẹ̀fọ́ kọjá wà.
You are late.
Ìbẹ̀lẹ̀.
If I cast you.
Bẹ́ẹ̀ ò wí wí.
Bọ́wọ́ mi bá káàsì rẹ.
Ìṣe tó kọ́ ní kì í ṣe tó ń tijú. Ó kàn já sí ìwọ̀dà.
Ọmọ wọn nílé ogbó.
Ẹ káàárọ̀ àjò níṣe ló ń díwọ́.
Yes, we used to use dansiki to dance this then. Bẹ́ẹ̀ni, esiki ni. Dansiki.
Tó bá dá sí ìwà tí ìṣù èdè.
Ah, Paul Olówó Kétú wà lálàáfíà.
Ewúrẹ́ bá bọ́jú ẹ̀.
Ẹ lè má gbọ́lé every Monday ní Fresh FM.
Nínú ẹ̀rọ bá mọ́.
Ojúlówó ọmọ Yorùbá tàǹtà.
Ojú ẹ̀ yóò àgbẹ̀gbẹ̀
Olówó Kétú nígbà yẹn.
bá mọ́.
Ah, à ń jọ rìn láyé àmúrí olówó.
Aráyé ó
Ẹ bá mi share program ilé ẹ̀kọ̀ọ̀kan sí ẹjọ́.
kó láyé. Ọmọ aráyé ò ní kọ́ tí wà ní.
Aláwọ̀dé Oyèwùmí tèmi tọ́pẹ́. Àtọ́pẹ́.
Ẹ kì í dá àwọn ẹ̀.
Ghana dìde. Nígbà tí gbogbo wa wà lọ́dọ̀. Kí ni ọ̀dọ́ náà láṣẹ wà náà?
Ìwà ilé òní.
Ọ̀dọ́ mo ṣì wá járe ẹjọ́.
Olóore lẹ́yẹ bá fi ṣáájú. Iwájú lójúkún gbé nígbà táwọn bá dìtẹ̀ lẹ́ni tó fẹ́ gbé.
Ó jẹ́ kí n tún lọ báyìí, kí n tún gboko bòmíì lọ. Àbí kí lẹni mo sọ? Ẹ jẹ́ kí n tún rọra ṣe báyìí wò káwọ́ bó ṣe ṣe máa lọ. Torí pé kí ni orin pọ̀ ńlẹ̀ láwọn orin tá a máa máa rántí nígbà tá a kéré, gbogbo bá a ṣe ń ṣe nígbà yẹn. Mo ṣọ́ọ̀kì bí ẹ bá ti ń gbọ́ àwọn orin, ẹ máa rántí tẹ́ ẹ ṣe. Tẹ́ bá ti ń gbọ́ kan, ẹ máa rántí tẹ́ ẹ ṣe. Adékìgbé, ó yá jó, jẹ́ kí n rí jó díẹ̀.
Boys and girls, sóyá o. Yá lọ ságo ṣínà o.
Ṣé mo gbà á?
Mọ́mí àdá.
Ṣé mo gbà bí Ṣínà ṣe ń jó?
Yá lọ ságo ṣínà o. Níbi ọlọ́mọ kẹ́fíkẹ́.
Ọlájùmọ̀kẹ́ Ọlálẹ́yẹ all the way from Texas.
Àpòjìjú sẹ́ńtà. Ọ̀lí.
My wonderful sister, happy weekend.
Guys ló nìyẹn. Boys and girls, sóyá o. Sugar mommy, sugar daddy, óyá o. Yá lọ ságo ṣínà o.
Ṣé rántí àwọn aṣọ tá à ń wọ̀ ńgbà yẹn?
Bá ń fa àyájọ́.
Ṣé rántí gabardine?
Jùjú sẹ́ńtà, ọ̀líbí jẹ́ fàájì. Àwọn guys ló nìyẹn.
Ṣé bá rántí tá a máa fẹ́lẹ́lẹ́lẹ́ báyìí? Hey! Mo yìí ń bọ̀ ń bẹ̀. Ẹ ṣe àkíni. Ayì máa jó màkósà. Ṣé ojú ọbẹ̀ jẹ rí? Wọn ò ká ẹ. Àbí kán ní kó lọ rẹ̀ pa wá kó tú lójú ọ̀nà kó kọ́kọ́ jẹ díẹ̀ nbẹ̀ pàtó jẹ́ pé wọ́n náà wọ́n àtẹ̀gbọ́n ẹ̀ àbí wọ́n àtàbúrò ẹ̀ máa fi mu gàrí ńlé, wàá ti kọ́kọ́ tú lójú ọ̀nà, wàá ti yọ bí méjì jẹ́ ńbẹ̀. Hey! Bọ́rọ̀ wá ń ṣúgà ń gbà yẹn á pọn lá tó délé.
Ẹ wá gbọ́ rumour kan tó lọ lọ́wọ́. Ẹ jẹ́ tí ẹ gbọ́ rumour kan tó lọ lọ́wọ́. Wọ́n ní Yorùbá bá ti ṣínà mọ́. Haúsá tí Ìgbò nìkan náà yó. Irọ́ lẹ̀ ń pa. Yorùbá o, Haúsá o, Ìgbò o, ọmọ Ìgbò o, ọmọ Nàìjíríà lápapọ̀ máa ń jọ wá.
Wetin dey worry you, my friend?
Wetin I do you, my friend?
Wetin dey trouble you, my friend? You today she no do, tomorrow she no do.
Queen, níbo ló wà ń gbà yẹn?
Search not to drown. Na woman rapper o, e too dey
Turn by turn,
Ẹ má dáhùn, network yẹn ló ń ṣe bó ṣe wù ú.
Wait for your time, wait.
Ọlábísí Ayakuda ìsí. Níbo ló wà ń gbà tí orin yìí jáde?
Irọ́ lẹ̀ ń pa.
Dúpẹ́ dáhùn, bó ló wà o.
Haúsá o, Ìgbò o, ọmọ Nàìjíríà lápapọ̀.
Secondary school ló ṣe wà jọ, má parọ́ fún mi.
Lẹ̀ ṣe o.
Yorùbá o, Haúsá o,
Command ló wà jàre.
ọmọ Nàìjíríà lápapọ̀ wọ́n jíjó wa.
Wàá ṣeré nífẹ̀ẹ́ mi, we are cooking rice with sand and water. Yeah. Papa, mama.
Yẹ kó jẹ́. Ìfẹ́ tẹ ní sí Ṣínà Peter tó fi ṣe ohun rere.
Ah, ọjọ́ ti pẹ́ díẹ̀ náà.
Kó jẹ́. Onílù táyé ṣe ohun rere.
1993. Èyí tí mo ń lò fún yín ní Shina Peter. Shina Peter. Sir Shina Peter. Wọ́n pàkọ́lé ẹ̀ ní Experience.
Ẹ̀dá kan jọ̀wọ́.
Hey, MC Hammer, Bobby Brown.
Iṣẹ́ ijó ìlú àtòrin ní iṣẹ́ wọn. Wọ́n fi ṣe ohun rere.
Báwo ni weekend ṣe ń lọ lọ́dọ̀ tiyín?
MC Hammer, Bobby Brown. Iṣẹ́ ijó ìgbà tó ní ní iṣẹ́.
Báwo làwẹ̀?
Ṣínà Peters nǹkan o. Alẹ́pọ̀ sí nǹkan o.
Nígbà yẹn tí màá ní parọ́.
Ẹ gbàgbé ọ̀tẹ̀ ẹ jẹ́.
Ẹ fẹ́ jẹ́ kí n sọ tí mo wá.
Kùnà dance o, mẹ́kùnà dance.
Oh my goodness. Ṣé nígbà yẹn mi tí màá lọ church dáadáa.
Dance o, dance.
1994. Mo wà lẹ́sẹ̀ 3. Brother kan wà ńbẹ̀ yẹn. Ìbàdàn là ń gbé.
Ó yá bèbí.
Yo!
And dance you know. Rọ́bà, rọ́bà, tẹ́ka, tọ́ṣà, tọ́ṣà. Àwọn bọ̀bọ̀ bọ̀bọ̀ ń kọ́ dẹ̀dẹ̀ dance you know.
Adéfúnkẹ́ Adéọ̀ṣun. Adébáyọ̀. Màmá Lẹ́kọ̀ọ́.
Dance you know. Dance, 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 and forget your sorrow. If money no go come o.
No dey today, money Amabella's place. Secondary school náà ló gbọ́dọ̀ wà ń gbà yẹn náà. Mo fẹ́ parọ́ fún mi pé wà yunifásitì ni. Ọrẹ Olúwa ni tó sọ wá dé èrò tó sọ wá dé èèyàn lónìí, ọrẹ Olúwa ni. Ìbùkún Olúwa ni látọ̀run.
Ìbùkún Olúwa látọ̀run màrè tó bá ṣe rẹ́gùn.
Ẹ n tí mò ń bá yín sọ lọ.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún Olúwa ló fún wa.
Ah, ó ṣe wàá ṣeré àjọjẹ.
Tó bọ̀ lẹ́yìn wa.
Nífẹ̀ẹ́ mi, wàá ṣeré tó rán mi létí.
Lọ.
Àjọjẹ.
Ọ̀rẹ́ o.
Tá a bá ti bẹ́ẹ̀ tiẹ̀. Ah! Wọ́n ní bébí bá tánú iṣẹ́ ìṣẹ́bùṣe. Ọ̀làníyí Adéwùmí, easy boy.
Ẹ sọ fáyé kí ló kò ní láyé gbọ́.
Gbogbo Òṣogbo ńkọ́? Gone are the days, ìbọn làwọn ọjọ́. Àjọjẹ. Tá a bá ti kọ gbórúkọ ẹ̀gbọ́n ńkọ́? Tá a bá ti kọ́ ẹ̀gbọ́n. Tó bá ra pọ́pọ́ọ̀fù orógo. Ohunkóhun tó bá wà lọ́wọ́ ẹ̀ tí ìbá àṣẹran mi bá ti gbọ́n. Yóò jábọ́, ìbá yí ẹ̀pẹ̀ màá mú màá sì jẹ́. Ẹ ṣe bá akẹ́gbọ̀n ni. Network yẹn bá ẹ sábà mi gbà bó bá ṣe rí lálẹ́. Ẹ bá ń gbọ́ tútù mú network ni.
Kọ̀wá o, àwa ti wà ní gbàngbé.
Ṣé ẹ ti mọrú eléyìí tó jẹ́ pé tó bá tún ti rí àjọ jẹ́? Tí n bá ti rí pé o ti fẹ́ mú mi pàjọ jẹ lélẹ́yìí. Ìrẹsì ẹ̀ mọ̀ pé ráìsì máa yẹ gold ni. Ṣé mo parọ́ ni? Gold ni ìrẹsì ńgbà yẹn.
Gbẹgbẹgbẹgbẹ tómi lókè yìí, onílù forin búra wọn.
Wọ́n ń fìlú pẹ́gán. Ẹ ò.
Juju musicians, Fuji musicians, ó dọwọ́ yìí o.
Ojú ọ̀run, ojú ọ̀run o.
Ojú ọ̀run o.
Ojú.
Ọ̀run tẹ́ yẹ fò láì farakanra.
Inú ìbú inú ìbú oòrùn.
Tó bá ti wá dọ́dọ̀ mi tó fẹ́ ṣàjọjẹ, tí o ti ṣe rí, wà wá bẹ́tọ́ sínú ráìsì yẹn.
Gbòdì ìgbò.
Ṣé o ti gbàgbé? Ṣé wọn ò ṣe ni? Wà á sáré bẹ́tọ́ sínú ráìsì.
Ojú ọ̀run, ojú ọ̀run, ojú ọ̀run.
Samuel Olúbọ́lá Abídèmí.
Inú ìbú inú ìbú.
Tó bá ti bẹ́tọ́ sínú ráìsì, á sún sẹ́yìn, kò lè jẹ tó ẹ. Èmi mo kòró bàjẹ́, kò sí ní tó rí mi lára.
Inú ìbò òòrùn.
Bó o bẹ́tọ́ sí o bẹ́ lórí tẹ́hún ó gbé. Bẹ́ẹ̀ ni o.
Ìjà lọ ò lè wá ṣòkòtò fọ́nìrà o. Ṣùgbọ́n ìjà lọ.
Elsa Kore.
Kí a mọ̀ sábẹ́rẹ́. Èmi ti gbà o. Ìjà lọ ò lè wá.
Good to see you here, my sister. How's the family?
Ẹ̀yin ti gbà.
Gbé bọ́dí ẹ bí mo ṣe ń gbé.
Ìjà lọ tó lọ jẹ́ kọ̀ọ̀kan lábẹ́ òmíràn ẹ ti gbà.
Kí ni ìjànà náà wá láti lọ jẹ kọ̀ǹdì?
Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ.
Ó jẹ́ ìrántí ọjọ́ tí mo lọ ń tó sisi sí.
Ẹgbẹ́ ṣínà ò ṣe é wà dúró.
Àṣé bí ìjà lọ́la dúró sí. Àwọn àsìkò ìgbà yìí náà ni o.
Ẹgbẹ́ àwa máa rẹ̀ o.
Mélòó ni ká sọ?
Orí àpáta.
Àwa ọmọ kan lọ léńjọ́ kan lọ́wọ́ alálẹ́ ní 1999.
Ìṣòrí yọyọ.
Ẹni ẹ̀ka ni alábùnmi wá ní o. Àbúrò Bùnmi la bá. Wọ́n sì jọra wọn bí ìmúmu.
Ọmọge tó jíjó òṣìnà.
Bùnmi wà náà. Ìmọ̀ irí. Bùnmi, kí ló ń ṣe ẹ̀ náà? Ẹbí mi ni Kúnlé àti Jídé. Ìmọ̀ irí. Ìmọ̀ irí dádì rẹ̀ gbọ́.
Tó jíjó òṣìnà.
Pastor Philip, I sight you, sir.
Fìdí múlẹ̀.
Happy weekend, sir.
Ọkọ nìyẹn.
Bàbá rẹ̀ ní Kánò.
Tí ó ráyà fẹ́.
Àwọn bọ̀dá méjì kan ni wọ́n sì ń pè mí, wọ́n ní wáyìn sí mọ́ rí.
Jíjó ṣínà tàwùsá.
Bàbá rẹ̀ ní bá ń gbébọn mi.
Ìlú ṣínà tí ìbò ń jó tó lúlù.
Ah, ayé ọ̀dọ́.
Yorùbá jíjó ṣìnà.
Bá ń gbébọn mi.
Gẹ́gẹ́ ẹṣin tó ṣíwájú wọn ti dákò.
Ẹni orí yọ dilé.
Lẹ́ka padà. Yébà.
Bàtà wa méjèèjì ò bá wa délé pé. Ẹ̀kọ́ mọ́lẹ̀.
Wọ́n fẹ́ mọ̀ bí a bá
Gbogbo ẹ̀dá tó fẹ́ mọ̀ di abájọ nínú ayé rẹ, Ọlọ́run ó gbọ̀nà ìyanu, yóò yà wọ́n lẹ́nu. Ọ̀nà ẹ̀bùrú ni ó gbọ́rọ̀ tí ẹ gbà ní wàá bá mókè ló bá tán. Ní tí mò ń sọ fún yín lọ ní 1994 yẹn, mo ní mi tí màá lọ chọ́ọ̀chì dáadáa.
Fọwọ́ lórí.
Ṣẹ́rí brọ́dà kan wà, wọ́n pè ní brọ́dà rántí. CAC kan wà ní Adéṣọlá.
Orí kí abájọ ò láyé.
Wọ́n pe CAC yẹn ní CAC Budalẹ̀ Oníyèrè.
Abájọ ò.
Ẹ mọ bí Tádéṣọlá wà, ó wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ṣògo nìbàdàn. Ibẹ̀ nílé wa wà, ibẹ̀ là ń gbé ńgbà náà. Brọ́dà ìyá ti wá wá, á máa wá wa. Ah, láyé ọjọ́ sí. Ẹ rán mi létí tiyín náà o. Èyí lẹ béèrè, mò ń sọ tèmi fún yín báyìí o.
Fọwọ́ lórí.
Ṣẹ́rí this particular music, ó nílé kan tá a ti máa ń lọ wò ó. À ń pè bẹ́ẹ̀ nílé àwọn ọmọ mi Kọ́ládé, ilé Abégúndé Ládéṣọlá nìbàdàn. Bàbá tí ń wo ojú wíńdò láwà bá lómi ńlẹ̀ àsọpọ̀ afẹ́ lọ pọn mi, torí wọ́n ní kànga tó máa ń fún wa. Omi kọ́ la lọ pọn, fídíò la lọ wò. Á wà tó sójú wíńdò. Ṣáà má ṣe àbúrò wọn, Ṣadé làbúrò wọn. Bó bá ti ṣe Ṣadé pẹ́rẹ́ tiẹ̀ bá ọ. Ojú wíńdò tó bá ti wà tó ṣe Ṣadé, tí Ṣadé bá ti lè rí ẹ pé wọ́n ló ń bọ̀, á wá lọ jókòó, á lọ blọ́ọ̀kì wíńdò, á lọ á jókòó lé kọ́tìn. Bó ti rò kó máa fa kọ́tìn tó, kọ́tìn yẹn á lé ò lè rí fà. Wàá kàn máa gbọ́ ọ́díò ní òní rí visual. Brọ́dà ìbá dé, èmi tí mo fẹ́ wo bóyá Yẹmí My Lover mo fẹ́ wò ǹjọ́ náà. Brọ́dà ìbá dé, bro Kúnlé, bro Kọ́lá, ẹ̀gbọ́n mi ni Kọ́lá, èmi ni Kúnlé. Àbẹ́yìn náà fẹ́ ṣe bí woman kan. Ó bọ́nu ilé, ó bá àwọn tó ń wo bọ́ọ̀.
Ń wo bọ́ọ̀, wọn ní ta ló ń play? Ó ní Arsenal àti Chelsea. Arsenal àti Chelsea. Ta ló wo blue? Ó ní Chelsea. Ta ló wá wọ red bí pupa yẹn? Arsenal. Ó dà, ṣé kò yẹ kan tì mọ́ nígbà tí jẹ́ blue wọ Chelsea wọ blue? Ṣé Liverpool wà ní kejì ni? Wọ́n bá ní Chelsea and Arsenal ló ń play. Ìbá fi wọn bẹ́ẹ̀ ṣe bí ìbàdà. The next thing tó máa tún béèrè, kí ni scores? 2-2 ni wọ́n ń gbá. Ta ló ní two? No, Chelsea ní two. Arsenal náà ń kọ́? Two làwọn náà ní.
Forgive me.
Ẹ máa gbọ́ béèrè dàgìnì ládùn àti òpó. Èmi ò bú wọn o.
Baby mine tomorrow.
Sóńgbà tí mo sọ, mo ní ẹ̀mbrọ Kọ́lá àti èmi ní Kúnlé. Ọmọlẹ́gbọ́n mi ń jẹ́ Kọ́lá. Ẹ tún bẹ̀rẹ̀ wí kí lórúkọ tèmi. Ah, nọ́mbà ní ṣọ́ọ̀ṣì yá. My beautiful daughter.
You take I no talk o.
Bámidélé Ọlẹ́ Ọrẹ Olúwa. It shall be well with you in Jesus' name.
Say na miss na your wife. Una see me see from o. Na God.
Ìbéèrè ni.
You come to me, you say you don broke
Kúnlé Success Awótúndé.
out of my two.
Ọlọ́pàá kò lè mú mi. Ọdún ló dé là ń ṣe weekend là ń ṣe, ọlọ́pàá ò lè mú mi. Ẹ lè mú mi.
Mi jọ̀wọ́ máa.
Ẹ bá fẹ́ mi, màá dọ̀jì ẹ. I say to my wonderful brother, happy weekend.
To settle up.
Á padà dìyanu fún yín ní lórúkọ Jésù.
Stop the thing wey I do. You no fit talk. Jealousy, jealousy. Na him dey worry you. Bad belle, na him dey worry you.
Ah, ànàdé di òpó.
God go forgive.
Yéé. Ah, nífẹ̀ẹ́ mi, ó máa bá nígbà yẹn. Ànàdé di òpó, wọ́n máa nà ẹ́ ni. Tó bá ti ànàdé di òpó, tó bá ti mú gbàlẹ́ dání.
Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n. Ìgbédè yìí ṣẹ̀rùbà wọ́n ọmọdé.
Adérónkẹ́.
Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n.
Abọ́sẹ̀dé Opẹ́.
Òkè yóò yí ni. Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n. Kíní méjì òkè yóò yí yọ ni.
Onda.
Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n. Ìgbébè yìí ṣẹ̀rùbà bọ̀bọ̀. Bí bọ̀bọ̀ ṣe ra ẹ̀ léṣe.
Ẹ wo bọ̀bọ̀ yẹn.
Ó fẹ́ dọ̀ọ̀kan mi tó.
Ẹ wo bọ̀bọ̀ yẹn o.
Ó fẹ́ dọ̀ọ̀kan mi tó.
Bọ̀bọ̀ oní windscreen lójú.
Ó fẹ́ dọ̀ọ̀kan mi tó.
Ah, bí mo ṣe ń sọ lọ. Bí bọ́dà yìí ṣe dé, bọ́kúnlé yẹ já lọ.
Pàdé mi onílì ló ń kọ́.
Olú bí o ṣe yẹmi sí.
Èmi yóò bá bọ̀bọ̀ wí o.
Ó fẹ́ lọ kí n gbà kí lẹ̀ ń sọ yìí.
Bọ̀bọ̀ wí o.
Mo bẹ̀ sá torí pé mi ì fẹ́ lọ chọ́ọ̀chì. Mi ì fẹ́ lọ Bible study. Ní CAC Budalẹ̀ Adéṣọlá. Wọ́n ṣe student, wọ́n pè ní CACSA.
Inú nílé o.
CAC Student Association.
Bọ̀bọ̀ Èkó rẹ̀
Ẹ mọ bí tí mo sá sí? Inú drum.
Èkó rẹ̀ rèé bọ̀bọ̀.
Ordinary drum lẹ́gbẹ̀ẹ́.
Èkó.
Drum tó ń dalẹ̀ sí. Mo sì ń jẹ òórùn nínú drum. Abíọ́dún Àjàyí. Tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́tẹ́rẹ́. Ayé ọjọ́ sílẹ̀ tó. Káyọ̀dé Ayédọ́gbọ́n.
Olólùfẹ́ mi dákun.
Olólùfẹ́ mi wá o. Òtútù tó mú yí pọ̀ jù.
Yé lálálá.
Jọ̀wọ́ gbé mi sáyà rẹ̀. Tútù bá mi lára.
Abẹ́ni dúró náà kó bọ̀.
Bọ̀dá yìí ló kọ́kọ́ rap.
Òǹtakùtù wòsàlẹ̀ ní kó wẹ̀rù. Wọ́n wà lọ́wọ́ ẹrú wà lábẹ́ ọmọ tó yí ká. Kó bá sí kó bá sọ̀rọ̀ ilẹ̀kẹ̀ ó ti jábọ́ ẹ̀jẹ̀ ilẹ̀ iná kùsì kó lágbólagbó kó lágbálagbá ṣe báyìí kí n ṣe báyìí jẹ́ kí làgbólagbó kó lágbálagbá kó sọ̀rọ̀.
Bọ̀dá Ṣínà ló kọ́kọ́ rap ní Yorùbá. Ṣé rí ọjọ́ tọ́ wọ́n máa wá mú mi? Kò síbi tí mo rí sá sí lọ́jọ́ náà. Labádé chọ́ọ̀chì. Ah, tí bọ̀dá mi bá ń gbọ́, tí ẹ̀gbọ́n mi bá ń gbọ́ program tí mò ń ṣe, tó bá ń gbọ́ lénìí. Bóyá àwọn arántí. 1994 ni mò ń sọ. Yemso, Oṣèjàre, you are enjoying the Shina Pira.
Bọ̀bọ́ mi, mo ti gbọ́, ẹni mo ti gbà, owó lọ́wọ́, ẹ̀yìn lẹ̀, ṣe lagolágo àti lagalaga, ó dún nílẹ̀, bọ̀bọ́ kò ń sọ ọ̀hún.
Ẹsẹ̀ méjì.
Bọ́dì.
Yé o, yé o, yé o, bẹ́ẹ̀ni. Olólùfẹ́ mi wá o. Òtútù tọmọ yé fọ́tò.
Wọ́n gbé mi sáyà.
Dance o, make una dance o. Make una dance o, make una dance o. Make una dance o, dance o, dance o. Make una dance o, make una dance o.
Ooo, kó tó di pé mo tún fún yín ní míì, ẹ sáré gbọ́ ìkéde tẹ́lẹ̀.
Gbogbo òbí àtàlágbàtọ́ tó ń jàrán kan ìmọ̀ ẹ̀kọ́ tó dúró re, ó yẹ ẹ wá gbọ́. Iléèwé The Calculus Group of Schools ló kájú ẹ̀. Iléèwé tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ nímọ̀ ẹ̀kọ́ ayé òde òní, pẹ̀lú àwọn olùkọ́ tó yanrantí tí mùsèmùsè wọ́n sì dá músẹ́músẹ́, tó ti yàrá ìkàwé ìgbàlódé tó mú ẹ̀kọ́ worí ọmọ. Bẹ́ẹ̀ lọ́kọ lọ́yẹ́ sì tún wà fún lílọ bíbọ̀ àwọn ọmọ yín. Agbègbè tó rẹwà tó sì fọkànbalẹ̀ níléèwé The Calculus Group of Schools fọ́ gbàgbàgbalẹ̀ sí. Ìgbaniwọlé ń lọ lọ́wọ́ láwọn yàrá kàwé bíi nursery, primary àti college. Àwọn ọjọ́ ìgbaniwọlé fọ́dún 2019-2020 session ni wọ̀nyí: May 18th, May 25th, June 15th, June 29th and 13th of July. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìgbaniwọlé 2019-2020 session. Iléèwé The Calculus Group of Schools wà ní Second Power Line, Ogoluwa Estate, Ológun Ẹrú, Ìbàdàn, 07031816222 tàbí 09013003942. Iléèwé The Calculus Group of Schools ló ní ẹ̀kọ́ lọ́pàkùtẹ̀lẹ̀ lọ síwájú orílẹ̀-èdè.
Èmi lọ́mọ ológo tí gbogbo ayé ń sọ.
Jùjú gospel tó lá gbogbo àgbáyé jáde léyìí láti wọ́n Kúnlé David, ọmọ ológun tó fi ìlú Amẹ́ríkà ṣe gbùgbé. Bámijó làkọ́lé ẹ̀, ó yẹ túgbé sókè.
Bí n bá lùlù, gbogbo ayé ló jó. Gbogbo ayé ló jó.
Ó dùn jù bẹ́ẹ̀ lọ, ẹ tún gbà.
Kí lorúkọ Jésù yìí? Alágbára. Ẹ̀rù jẹ̀jẹ̀ tó fi ṣe ògùn náà. Kí lorúkọ Jésù yìí o?
Ó dùn jù bẹ́ẹ̀ lọ. Bámijó, Dance With Me. Ó ti wà lórí audio CD àti VCD báyìí. Marketed and distributed by Ọmọ Ọlábọ̀d Music tó wà ní Shop 21, NEPA Complex, Ẹlẹ́yẹlé, Ìbàdàn. Telephone 08109225093. Ẹ tún lè pe Kúnlé ọmọ ológun sórí +16512062524. Gbogbo èèyàn ló máa jùmọ̀ celebrate yìí lọ́jọ́ tẹ́ bá ti rà tẹ́ gbọ́ tẹ́ wò ó. Ó ti jáde báyìí o.
Wọ́n ti rí. Wọ́n gbádùn ológo. Àjọṣe wa o.
Kò ní bàjẹ́.
Lọ́gbàlọ́gbà yẹ́yẹ́yẹ́ o, lọ́gbàlọ́gbà. Lọ́gbàlọ́gbà ẹ rọra o. Ẹ̀jẹ̀ ti lọ́gbà, ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn o. Ẹ̀jẹ̀ ti lọ́gbà, ó ti ṣe ra rẹ̀ léṣe. Ẹ jẹ́ ká lọ́gbà rere sílẹ̀ tó mọ́ wà.
This is Orlando Owoh
Ẹ̀yìn wá ọ̀la.
tó pe táìtù ẹ̀ ní lògbàlògbà.
Lọ́gbàlọ́gbà, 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 ẹ rọra o.
Ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àtiwọ̀.
Rọra yeye o. Lọ́gbàlọ́gbà, ẹ rọra o.
Labádé church ìjọ tí mo ń sọ.
A ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní o.
Ah, níjọ́ yẹn tá a dé church.
Aláìní máa dìde.
Ní brother mi, èmi, gbogbo wa, gbogbo student association ni, àwa youth ni.
Lórí tàlíkà.
Wọ́n wá invite brother kan wá.
Tó kùkú ẹ.
Adémọ́lá Sunny Black.
Ta lọ́mọ aláìní ló.
I cite you.
Dákun má ṣe kíyà o.
Jẹ́ kí n gbá ẹ mú Adérónkẹ́.
Ó ló gbàdúgbà.
Ọ̀rẹ́ yé mi. Má worry.
Ó màmá màmá.
Bàbá bẹ̀rẹ̀ ní church. Ṣé rí brother tán gbé wá church ìjọ náà? Àwọn àtàìmàtáyù támàbótà ni. Ẹ mọ̀rú ẹ̀. Àwọn say after me. Ó béèrè star wọ́n ṣe star wọ́n ṣe golda. Ó ní èèyàn mélòó nu yín ló ti lẹ́mìí mímọ́? Gbogbo wa níbẹ̀ ni gbogbo wa náwó. Gbogbo wa náwó pa lẹ́mìí mímọ́. Ó ní mélòó nu yín ló máa ń fèdè fọ̀? Ẹ náwó sókè.
Ìgbà.
Ẹ̀yin bo, ta ló ń fèdè fọ̀ nù wa?
Ayé òníran.
Ó lẹ́nu sọ pé ẹlẹ́mìí mímọ́.
Báyìí gan.
If you have Holy Spirit, you must be speaking in tongue.
Pèmí kiri ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ó yẹ láti máa fèdè fọ̀.
Babaláwo.
Don't worry, today you will receive your Holy Spirit.
Bó ló gbà.
Bí ẹni páwọn náà ń pè. My wonderful brother Bolaji Taiwo. Good afternoon and happy weekend.
Bá mínísítà sí wa, ó ní lẹ́ni gbogbo yín máa gbẹ̀mí mímọ́. Ó ti bẹ́ẹ̀ ní ó yá, ẹ máa sọ̀rọ̀, ẹ ṣáà máa sọ̀rọ̀. Anything tó bá jáde lẹ́nu yín ni kẹ́ ẹ máa sọ. Ní kálukú ń sọ lọ. Ó ní kìrìbó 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 kìrìbó. Ẹnu mi ṣe ó ṣàmànà ó ṣàmànà ó ṣàmànà ó ṣàmànà. Ó yá wọnú mi, ẹ ṣe Olúwa wọnú mi, Olúwa wọnú mi, Olúwa wọnú mi, ibẹ̀ ló ti lọ, Olúwa wọnú mi, Olúwa wọnú mi, Olúwa wọnú mi, Olúwa wọnú mi. Ẹ ṣáà ń fèdè fọ̀ náà ni. Ẹ̀rọ ni ẹ̀dẹ̀ ń fi mí ṣe ẹ̀yẹ, sẹ́yìn náà ṣe irú ẹ̀rí ni. Sẹ́yìn náà ti lọ rú ṣọ́ọ̀ṣì àbí sọ́jí irú ẹ̀rí ni. Come and say after me.
Ọba mímọ́ yeyeye, ọba mímọ́ yeyeyeye, ọba mímọ́ yeyeye, ọba mímọ́ yeyeye. Bàbá mo wẹ́pẹ́ ọ̀, Èdùmàrè dá mi lóhùn bàbá.
Gbogbo ẹni tó ń ké polúwa láwọlé sùn kílẹ̀ ò tó mọ́, Ọlọ́run yóò dá yín lóhùn. Ní ìṣẹ́jú kan ní ìbínú ẹ̀, nínú ojú rere rẹ̀ ní ìyè wà. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ò ń béèrè láwọlé sùn, ó rẹ́rìn jí láàárọ̀ ọ̀la. Gbogbo àwa tá a wà l'Amẹ́ríkà, happy Mother's Day tomorrow. Babátúndé Ọláníyì Tèmítọ́pẹ́, happy weekend. Bí mo ṣe ń sọ lọ, àsìkò òsì púpọ̀. Mo ní bí mo ṣe ń sọ lọ. Ah, kálukú ń sọ tó ń jáde lẹ́nu ẹ̀. Ó gbúrúgbúrú gbà gbúrúgbúrú gbà gbúrúgbúrú gbà. Mo rò pé ẹni tó jẹ́ coordinator student association yẹn. Oh, what they are saying is not right. Má gbàgbé mo sọ pé CAC Student Association ni. Ìyẹn ni CAC tó wà ní Budalẹ̀. CAC Budalẹ̀ ni wọ́n ń pè é ní Adéṣọlá Oníyèrè nìbàdàn. I'm talking about 1994. Brother àgbà yẹn tó jẹ́ coordinator wa ń jẹ́ Brother Abraham. Brother Abraham bá jáde wá. Wọ́n kàn lọ gba máìkì lọ́wọ́ brother yẹn ni pé irọ́, eléyìí ò sí nínú ìlànà, kò sí nínú ìlànà táwọn fi dá CAC sílẹ̀. Irọ́. Ẹ má gbé ti Pentecostal wọlé. Àtàìmọ̀ táyé támà bó táì. Wọ́n bá ní kí brother ẹ ṣe thank you for the program. Brother ẹ bá dìde sí gbogbo wa. Wọ́n ní gbogbo yín kẹ́ ẹ máa fèdè fọ̀, yín náà fèdè fọ̀. Is that easy? Ṣé wọ́n ṣe ń pè mímọ́ nìyẹn? Nítòótọ́ rárá, ẹ̀yin mélòó ó yá, gbogbo nǹkan ẹ̀ ṣe ń sìn, ẹ̀yin mélòó lè pè mímọ́? Àwọn wa bá náwó gbára gbà. Ká má parọ́. Èmi gan náwó kí mo gbẹ̀mí mímọ́. Mo ní mo fèdè fọ̀. Ọdún tuntun, ìwà tuntun, orin tuntun
ló yọ lẹ́nu tàwa.
Látọjọ́ Monday, láti Sunday ọ̀la ọ̀la ní ọ̀sẹ̀ tuntun, ó bẹ̀rẹ̀ sí kọ orin tuntun.
Yípadà lọ́rùn ọpẹ.
Orin àtijọ́ ni kò sówó.
Lẹ́yìn mi.
Orin àtijọ́ ni kò síṣẹ́. Orin àtijọ́ ni kò sílé.
Bàbá mo kéde ẹ o.
Orin àtijọ́ ni promise and fail. Ṣùgbọ́n láti ọ̀la lọ, wàá bẹ̀rẹ̀ sí kọ orin tuntun.
Ṣe làwọn oníkọ̀ fi ń ṣe lásán, bẹ́ẹ̀ ni wọn ò lè sáré bá wa.
Nígbà tí wọ́n sọ fún gbogbo wa, èmi náà yà náwó pé èmi náà gbẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ẹmọ tó wá ṣẹlẹ̀, wọ́n ní mo ti máàkì fèsì gbogbo yín yẹn. Ẹ̀yin yòókù ẹ jókòó, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbẹ̀mí mímọ́, ẹ dìde dúró. Níbo ọ̀rọ̀ burúkú ìbákunlé ńlé. Bóyá adọ́gbọ́n fìdí mi kalẹ̀, wọn ò ká mi o. Tó bá ní gbogbo àwọn yòókù tẹ́lẹ̀ fèdè fọ́ yá, báwo lẹ ṣe sọ? Kálukú ń sọ tiẹ̀ ní jókòó ń jókòó. Ṣùgbọ́n mo rántí méjì. Mo rántí tẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi happens to be second to the last lára àwọn tó wà lórí ìdúró. The next thing, wọ́n ní bro ẹlẹ́fẹ̀dẹ̀ fọ̀. Ẹ̀gbọ́n mi ní hun. Báwo lẹ ṣe ṣe? Ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ̀gbọ́n ní maisaka maisoko, maisaka maisoko, maisaka maisoko, maisaka maisoko. Wọ́n sọ bí ẹ̀mẹ́rin náà bá dákẹ́. Bọ̀dá yẹn ní ẹ máa sọ lọ. Wọ́n tún ní maisaka maisoko, maisaka maisoko.
My saka, my soko. Ẹ jókòó. Mo ti rẹ́rìn, mo ti ń yí nílẹ̀ lórí iṣẹ́ àti mo wá. As if that is not enough. Fáṣọlá Mutar, ẹ̀yin tèmi l'Àbújá níbi tó wó gbà. Ẹ̀kọ́ àwẹ̀ yìí o, ẹ̀mí arẹ́yìn oṣù. Ọlá ọ̀rẹ́ Sodiq, Ọ̀tá Ọlátúnjí Oyèwọ̀ Adéọlá, Àtinúkẹ́. I cite you. Ló bá pẹ́ nìkan yòókù, wọ́n ní sister Abíọ́dún Àjàyí náà rẹ́rìn-ín. Wọ́n ní báwo lẹ́yìn ṣe sọ? Àǹtí ẹ̀ wá wú bíi búrẹ́dì tó bọ́ sómi. Sí! Gbogbo ṣọ́ọ̀ṣì dẹ̀ rẹ́rìn adẹ̀rín àrìntàkìtì. Wọ́n ní sí ikọ̀ ó sọ ní ẹ jókòó. Èyí ẹ wá, mo kì í kì í, ẹ kú weekend. Tó ọjọ́ ń rebi àná, òórùn rebi àti wọ̀. Kì í dùn kó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge. Ibi tá a ti máa gé ní pétérì lọ́sẹ̀ tòní. Tó bá dùn mọ́ yín, ẹjẹ́ á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ibi láti gé pété lónìí. Ẹjẹ́ á tún jọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ní dédé àkókò kan náà, aago 9 ní Nigerian time, 3 o'clock in American time, especially Central Time. Ẹ̀yin tí Europe, you can make the calculation yourself. I thank everybody. Sister Dúpẹ́ Máfẹ́, ẹ káàsán, kú weekend.
Lágbájá kò lé.
Ẹ jẹ́ gbogbo wa gbìyànjú ká ṣe dáadáa. Ohun tá a bá ṣe lónìí, ìtàn ni lọ́jọ́ ọ̀la. Ohun tá a ṣe 20 something years ago, òun là ń rántí.
Ojú olú.
Ohun tó bá tún ṣe lásìkò yìí, another 20 something years, a ó tún rántí ẹ̀.
Ẹni tó dá wa tí ò gbowó.
Ọlọ́run tó dá wa tí ò gbowó.
Ẹni tó dá wa tí
Ká máa ṣe dáadáa o. Thank you once again.
Ó fún wa lójú wa fi ń rí.
I thank you every one of you.
Ó fún wa
Ibi tẹ́ ẹ ti ń rówó ra data tẹ́ ẹ fi ń wò mí. Orísun yóò ní gbẹ o.
wa fi ń mí.
Orísun ìbùkún yóò ní dí o.
Ẹnu tí a ní àlè.
Ọlọ́run yóò túbọ̀ máa gbé yín ga o.
Ẹ ṣe kí ó ẹ ṣe.
Ẹ kú ìfẹ́ mi. Thank you so very much.
Ẹ ṣe rere kó bá lè yẹ kó.
Next week, a tún dùn gbọ́gbá kan sí jù báyìí lọ. Bring up your story as well. Ní tẹ́yìn náà ṣe. If you have my number, you can call me. Before then, ẹ share ẹ̀ pẹ̀lú mi, màá sọ lórí atẹ́gùn.
Kékeré kan.
My number is +1 651 206 2524.
Ogún méjì ní. Tí a dé lọ́rùn.
You can WhatsApp me. You can call me on WhatsApp.
Ó gidigidi.
It will lessen your expenses.
Ìyá lè ṣàbíyamọ.
Ẹ ṣe púpọ̀.
Ìyàwó ìgbà.
Orúkọ mi ò yí padà. Ọlákúnlé David, ọmọ ológo.
Ọmọ ìyá. Ọmọ ìyá.
Ọmọ ológo òdìlé tí yín náà ò ní dòkú o. Thank you so very much. I love you all.
Ọlọ́mọ ìyàwó.
Nífẹ̀ẹ́ mi. Thank you. Queen Títílọpẹ́. Thank you. Abọ́sẹ̀dé. Thank you.
Ọmọ ìyàwó.
And every one of you too. Thank you. God bless you. Have a wonderful weekend. Bye.